Àfiré. Oríire tó ń ṣe lónìí o, kò ní dorí ibú lẹ́yìn wa ọ̀la o. Ìgbéyàwó ló ń ṣe lónìí, gbégbé ò ní gbé ọ kúrò nílé ọkọ. Wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè, ìwọ ò ní fojú sunkún ọmọ o.
Rẹ̀ má jẹ́ ó fàkọ́bí rẹ̀ díwọ́ ráìsì o. Orí rẹ̀ má jẹ́ ó fàkọ́bí rẹ̀ díwọ́ ráìsì o. Ọmọ làwòrán èrè o, ọmọ ní kókó ayé. Ọmọ làwòrán èrè o, ọmọ ní kókó ayé. Orí rẹ̀ má jẹ́ ó fàkọ́bí rẹ̀ díwọ́ ráìsì o.
Ilé ọkọ dàbí ilé ìyá Bùkọ́lá o. Bó bá débẹ̀ má gbàgbé àwa o. Bó bá gúnyán dákun má gbàgbé odó. Bó bá rokà má gbàgbé ìkòkò. Bó ti wá ń relé ọkọ lónìí o. Alábẹ̀kẹ́ má gbàgbé àwa o. Ire lóní orí rẹ̀ àfiré.